Ganiyu ti jèèwọ̀, ọmọ bíbí inú ẹ̀ ló fún lóyún, ló bá tún fẹ́ẹ́ bá a ṣe é. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tẹ̀sán kan tó wà lágbègbè Àdàtàn nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn ní baálé ilé kan, Ọ̀gbẹ́ni Ganiu Àìkólé, tó ń gbé lágbègbè Mọ́kọ́lá nísàlẹ̀ Tápà nílùú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn wà báyìí. Àwọn ọlọ́pàá ti ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò láti mọ ohun tó mú kó máa bá ọmọ bíbí inú ẹ̀ lò pọ̀, tó sì ti bẹ̀ fún un lóyún, tó tún wáá lọ ra oògùn tí yóò fi bá ọmọ ọdún 17 ọ̀hún ṣẹ́ oyún náà dànù. Aláròye gbọ́ pé lẹ́yìn tí Ganiu rí i pé ọmọ òun ti wà ní ipò ìlóyún, ló bá lọ sí kẹ́míìsì kan tí wọ́n ti ń ta oògùn ládùúgbò ibi tó ń gbé, tó sì ra oríṣiríṣiì oògùn tó máa lò fọ́mọ òun láti fi bá a ṣẹ́ oyún inú rẹ̀ dànù. Ṣùgbọ́n nígbà tí ọmọ náà rí ọwọ́ tí bàbá rẹ̀ ń gbé nípa ọ̀rọ̀ oyún tó wà nínú ikùn rẹ̀, ló bá lọ fẹjọ́ sun àwọn ará àdúgbò wọn. Àwọn yìí ló mú ọmọ náà lọ sọ́dọ̀ alága ẹgbẹ́ àwọn láńlọ́ọ̀dù àdúgbò yìí, tí wọ́n sì ṣàlàyé bọ́rọ̀ ọ̀hún ṣe jẹ́ fún alága náà. Lójú ẹsẹ̀ ni alága ti mú ọmọ náà lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá tẹ̀sán agbègbè Àdàtàn nílùú Abẹ́òkúta, tí wọ́n sì lọ́ọ́ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá náà létí. Àwọn agbófinró ni wọ́n lọ́ọ́ fọwọ́ òfin mú Ganiu nílé rẹ̀, tí wọ́n sì jù ú sáhàámọ́. Bákan náà ni wọ́n lọ́ọ́ ṣàyẹ̀wò fún ọmọ ọ̀hún lọ́sibítù, wọ́n sì fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lóyún wà lára rẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Ọmọlọ́lá Odùtọ́lá, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún tó wà ní Eléwéẹran lábẹ́òkúta, sọ pé èsì àyẹ̀wò táwọn ọlọ́pàá ṣe sóyún inú ọmọ ọ̀hún fi hàn pé ó ti lé lóṣù 5. Ó ní a ti fọwọ́ òfin mú bàbá ọmọ náà, a sì ti jù ú sáhàámọ́ àwọn ọlọ́pàá. Ẹ̀sùn tá a fi kàn án ni pé ó fún ọmọ bíbí inú rẹ̀ lóyún. Ohun tó ṣe yìí lòdì sófin ìlú wa, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣẹ̀ sófin náà. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, alūkkóró ní Ganiu ti jẹ́wọ́ fáwọn ọlọ́pàá pé lóòótọ́ lòun fipá bá ọmọ náà sùn tó fi lóyún fóun. Ó ní àwọn máa tóó fojú bàbá náà balẹ̀-ẹjọ́ láìpẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.